Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila in Libya. Oríjà kéré délé. Mukaila in Libya. Títa ríro là ń kọ́là, tó bá jìnnà tán ló máa ń dòge. Ayé ẹ wá o Mukaila láti Nàìjà tóbi délùú Libya, kò sẹ́ni tó ń tó ṣẹ̀mú, àmọ́ bí a bá ti bára ibẹ̀ la ṣe ohun ojú rí ẹnu ò lè sọ. Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila, Mukaila, Mukaila in Libya. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ọ̀nà sí àmì. Gbogbo ṣàgálà tó fẹ́ níbí, oríjà kéré kò délé, àtọmọdé àtàlàgbà, àní kárí bá ti ṣe àìmọye ẹni tí Libya ti ràn lọ́wọ́ tẹ̀gàn kọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ níbí àti jẹ́ onílé àdógún, àmọ́ ìgbà tó wá débí ní gbogbo ẹ̀ lọ déédéé. Adúpẹ́ lọ́wọ́ ọba tó náyé, ibi orí bá dání sí là ń gbé. Mukaila, Mukaila, Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila, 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 ayé wa o Mukaila.
Hello, Daddy.
Ó mà ṣe ó ṣe ti àjọ̀dún owó tó fi ránṣẹ́ sí wa. Ó ṣe gan ni o. Gbogbo àná dẹ̀ ń gbàdúrà fún ẹ. Lágbára Ọlọ́run wá kéré kò délé fún nǹkan tí ó ń béèrè lọ́wọ́ Ọlọ́run àti tó rántí béèrè lọ́wọ́ Ọlọ́run máa ṣe fún ẹ.
Àmín sà, àmín sà, ẹ ṣé sà. Yes sà, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé sà. Ẹ Daddy, ó ní nǹkan tí mo torí ẹ̀ pè yín sà. Mo fẹ́ kẹ́ bá mi ṣọ́nà sí àwọn ọmọ kan tí mo fẹ́ gbé wọlé ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Èmi rò pé ìlẹ́gà yẹn ò dáa.
Ìlẹ́gà ni, kò tún ṣe lẹ́gà. Àwọn ọmọ yẹn tá à ń gbé wọlé wá síbi òun náà làwọn náà fi ń gbéra wá bíbà, kò síṣẹ́ bíbà kò ṣe dá ṣe. So tá a bá gbé wọn wá sí bíbà náà làwọn náà fi máa meet up tá a fi ń live.
Jọ, wá fẹ́ advice ẹ sórí gbogbo ìlérí tí ọba ṣe fún yàn kò mú ṣẹ. Ẹ sórí Libya tó wà yẹn, kò dìgbà tí ọba dá Amẹ́ríkà, tí ọba dé Canada o, tí ọba ti ṣe báyìí tó ti ṣòótọ́, Ọlọ́run á máa bless gbogbo nǹkan tó bá ṣe ni. Gbogbo nǹkan tó bá ti sọ fún wọn bó fẹ́ ṣe, ìwọ ṣe fún wọn, wàá rí pọ́nà á là.
Àwọn rárá sá, mi lè fìyà jẹ wọ́n.
Ó ṣe gan. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fún ọmọ yín. Ẹ níbi tó wà ní Libya tó wà, á gbé ẹ wà kórè oko wálé lágbára Ọlọ́run. Àwọn míì máa ń sọ pé àfi tó bá dé Amẹ́ríkà, Canada, wàá ṣoríire níbi tó wà nítorí ìwà tó tọ́, ìwà mímọ́ lòún wù.
Oríjà kéré délé. Títa ríro là ń kọ́là, tó bá jìnnà tán ló máa ń dòge. Ayé ẹ wá o Mukaila láti Nàìjà tóbi délùú Libya, kò sẹ́ni tó ń kó ṣẹ̀rú, àmọ́ bí a bá ti bára ibẹ̀ la ṣe.
Tani Mukaila láàrin bíbá?
Èmi ni sà.
Ìwọ ni Mukaila? Mo ti pe bọ́gà olóhùn á gbé ẹ lẹ́nu. Ẹ o gbọ́ bẹ́ẹ̀, tó bá wù mí máa pariwo bẹ́ẹ̀. Hello.
Ah! La ṣiṣẹ́ la rówó gbà yìí. Kí la fẹ́ ṣe báyìí?
Kí la fẹ́ ṣe? Àràbù mọ̀ lọ̀gá gbogbo wa. Kọ́lọ́mọ̀ ṣàánú wa mọ̀ ni.
Àti A àti B, a mà ti wá Libya náà. Àbí kọ́lọ́ ń ṣàánú. Ọlọ́run ayọ̀ wa nu ilé ìtakùrọ̀ wa sí.
Àmì ẹ̀kọ́ rẹ̀.
Àmì o.
Báyìí ṣùgbọ́n ẹ̀ hard.
Kódà ẹ jọ, ṣé ẹ lè yá mi ní fóònù?
Káàdì òkú mẹ́.
Ah, irú ọkọ̀ bẹ́ẹ̀ fi pé ọ̀rẹ́ mi.
Ok.
Ẹ ṣe.
Ní gbogbo ẹ̀ lọ déédéé, a dúpẹ́ lọ́wọ́ ọba tó náyé, ibi orí bá dání sí là ń gbé. Mukaila, Mukaila, Mukaila in Libya. Mukaila in Libya.
Mukaila.
Mukaila in Libya.
Hello.
Ah, ọ̀rẹ́, wọ́n ti wà ní sábà o.
Ẹ ti dé sábà. Ẹ kò sí problem, fọkànbalẹ̀. Ẹ ní pẹ́ débí mọ́.
Wo olóògùn kú ní agent yẹn o, ó gba 100,000 lọ́wọ́ mi o.
Ó gbà lọ́wọ́ tèmi náà. Tèmi náà.
Ah, o ti ń gbọ́. Tá a bá dán àmọ́ àyànjú ẹ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Táwọn tí ọmọ tá máa fi sílẹ̀.
Ọ̀rẹ́ mi kan mà ní. Òun náà ń bọ̀ wá Libya.
Kọ́lọ́n bá a sọ gbogbo wọn dé láyé àtàlàáfíà.
Àmì o, àmì ẹ̀ pọ̀.
Libya. Mukaila, Mukaila, Libya. Ìgbìyànjú lẹ̀dá ń gbà.
Mukaila. Ẹ káàbọ̀, ẹ kú rìn. Báwo ni jọ́ni?
Adúpẹ́.
Olúwa ṣe.
Adúpẹ́ fún náà.
Ṣé kò wá stressful?
Ó lè gbogbo èjìká, gbogbo ara mi bá. Ó ń dùn mí, wọ́n ọ̀dẹ̀ sọ pé bóyá máa rí lélẹ̀ yọ.
Má bínú. Báà náà ṣe gbà kọjá náà nìyẹn. Tó bá ti make sense tó ti ń rówó ẹ̀, wá gbàgbé gbogbo páàsì mi. Mukaila, báwo ni?
Adúpẹ́ fọlọ́ mà.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Libya lẹ ti dé yìí o.
Bẹ́ẹ̀ni.
Ti dé Libya sí Libya lẹ wà yìí o. Tó bá ti sanwó mi fún mi, à ní problem. But tó bá ti sanwó mi, èmi àti yín máa ní problem o.
Ah, màá sanwó yìí, mi ní san kí ni. Máa san, ẹ má wọ̀rí. Ah, yá ìpè mo yá wèrè.
Kò sí problem. Mukaila, tó bá ti ṣe díẹ̀ sí i, kó wá lọ sọ́dọ̀ Wálé ní souk.
Ọjà.
Wà lọ gẹrun.
Ọjà mà.
So kó tó débẹ̀ sí màá pè kó tí ń bọ̀ lọ́nà.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Ìwọ ní tiẹ̀ wá dìde sí i, wà wọ bedroom lọ, wà lọ ṣáwà, so wà lè ro báńkú oúnjẹ tẹ̀ máa jẹ because mo kébi tí màá máa pa yín.
Ẹ ṣé mà.
Take care, kẹ́ free free o.
Yes ma. Máa sanwó yìí bàjẹ́. Mi ní san, mi ní san kí ni. Màá san. Àti wá náà, àti wá náà, àti báyọ̀ wá ń bẹ̀rẹ̀ yìí ládẹ̀ san.
Mukaila in Libya.
Àti wá náà, àti wá náà. Ìlú ìdá, mi ò ní parọ́ fún ẹ, ìlú yìí ó ṣe kí ni, ó dáa tó bá ti mọ̀ nǹkan tó ń ṣe, ó ti yẹ. Tó bá ti bá wọn lọ́wọ́ sí ìwà ìdọ̀tí nínú ìlú yìí, o ò fagbó, o ò mọtí, o ò jẹ́ bá wọn kóbìnrin, pàápàá jùlọ o ò bá wọn ṣe kí ni, o ò bá wọn lọ́wọ́ sí àwọn tó máa ń bá wọn kọ́ ọmọ ta ọmọ. Tó bá ti ṣe gbogbo yẹn, wàhálà wàá rọ́nà lọ tí ojú pé kò bẹ́ lọ́hùn lọ. Tó bá ti bẹ́ lọ́hùn, wàá débi tó ń lọ. Ó ti yé.
Bẹ́ẹ̀ni o.
Bọ́rọ̀ ló ṣe gbà nìyẹn.
Yẹn tí ẹ mo fẹ́ pe ẹ̀gbọ́n mi, wàhálà ẹ̀gbọ́n mi ò mọ̀ pé mo ti wà ń bí o.
Wàhálà.
Mo fẹ́ pè kí n tiẹ̀ bá sọ. Ó wà ní Libya o, inú ẹ̀ máa dùn bàjẹ́. Inú ẹ̀ máa dùn gan.
Ìlú tó dáa ni, ìlú wọn gbọ́dọ̀ yọ sí ẹ̀gàn pàápàá. Pé kò sẹ́ni tó wà níbi tí ò kówó lọlé tó bá ti mọ̀ nǹkan tó ń ṣe.
Hello.
Ah, Mukaila, irú nọ́mbà wo lọ fi pè mí? Ọ̀tẹ̀lé trend japa. Níbo lọ wá já lọ o?
Mo èmi máa ti kúrò Nàìjíríà, mo ti lọ Libya, Libya mo wà nísìnyí.
Àbígbà tó jáwọ́ gbólé léyìí o. Jápa kẹ̀. Ọjà wọ ọlọ Libya. Èso wo lọ fẹ́ so?
Ah, bọ̀dá mi, kò rí bẹ́ẹ̀.
Mukaila, ọ̀rẹ́ èèyàn gidi bọ́ sọ̀rọ̀ o. Ìwọ fẹ́ jápa, ó wá já lọ Libya. Torí pé kí dọ̀tí ni wọ́n ti ná náírà ní Libya ni wọ́n náà sí lọ. Dídìrín.
Libya kò sí ìlú tí ò dáa.
Ọ ti já sígbó torí tó bá já sígbó ni. Àwọn èèyàn lọ Canada, UK, America. Sọ ma pé kó lọ India gan, ó bẹ̀ ju Libya tó lọ lọ. Eléyìí mi ò fi jápa lọ sí Libya tí wọ́n lọ yẹn, ṣé èmi jápa lọ lọrin? Kí n máa lọ lọrin bẹ́ẹ̀, kí n fi lọrin, kí n máa pé lọrin mo lọ. Wèrè gbọ́gbọ́gbọ́ àbọ̀ ọmọ Àríkẹ́ ti pè ọ́ dà lọ tó dọ̀fẹ́ ni. Orí ẹlòmíì ti dàrú o.
Bọ̀dá mi tèmi rò pé inú ẹ̀ máa dùn pé mo pò pé mo wà ní Libya. Ó ní ṣé Libya làwọn ẹgbẹ́ tèmi ń lọ. Àwọn ẹgbẹ́ tèmi ń lọ Canada, wọ́n ń lọ UK, èmi lọ Libya, inú tèmi ń dùn.
À ń ṣe eré Libya, wàá máa jẹ́ kó yé wọn ni. À ń ṣe eré tààràtààrà Libya.
Ẹ dà, kò sí wàhálà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa ló ti kọ́lé sí Nàìjíríà tí yẹn bá ti mọ̀ nǹkan tó ń ṣe.
Kò sí wàhálà.
Tó bá ti rìnrìn ìdẹ̀tí, tó jẹ́ bá wọn ṣe nǹkan tí wọn ò fẹ́, torí wọ́n lófin. Kò jọ̀lú táwa ti wá tí ò lófin, wọ́n lófin bí. Tó bá ti tẹ̀lé protocol, ò ní wàhálà.
Mukaila, Mukaila in Libya. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ ìyá mi.
Wọ́n ní tí oògùn èèyàn tó bá dá mi lójú dáadáa, èèyàn fi ń gbá gbáyà ni. Nítorí pé nǹkan tí mo fẹ́ ṣe fún yín ó dá mi lójú, mo mọ̀ pé mi ò gbá yín, mo fẹ́ help yín nìyẹn. Ìdí nìyẹn tí mo fi ní kí gbogbo yín kẹ́ ẹ wá mọlé mi. Tó ti yé yín? Ṣẹ̀dẹ̀ wá rí bí mo ṣe wà yìí, Ọlọ́run kàn sọ wípé mo máa help yín ni o. Bẹ́ẹ̀ ni, èmi ò ń dédé rò pé bóyá mo fẹ́ help èèyàn, mo kàn fẹ́ help yín ni. Tó bá dẹ̀ ti fi lè ṣe gbogbo àwọn nǹkan tí mo ní kẹ́ ṣe, gbogbo àwọn process yẹn, ká tó mọ nǹkan tá à ń sọ báyìí, ẹ̀yin náà ẹ ti ń dún nílùú òyìnbó.
Ẹ wo, ẹ ṣé gan ni, mo really appreciate. Èmi gangan ni inú mi dùn jù torí mi ò tiẹ̀ lè sọ iye ìgbà tí mo ti ta visa lottery yìí tí ò tiẹ̀ ṣe. Ẹ wo, inú mi dùn gan ni o.
Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ àwọn fake agent ló wà níta tó yẹ pé nǹkan tó fẹ́ jẹ náà ń wá tó máa máa tàn yín. Torí ẹ̀ lèmi ṣe sọ òótọ́ fún yín. Tó bá jẹ́ wípé nǹkan tẹ́ lówó lọ́wọ́ ni, màá ní kí bá yín ṣe direct. Tẹ́ bá dẹ̀ máa ṣe direct yẹn, at least ẹ ṣì máa ná tó 1.5 million. Àmọ́ nítorí pé ẹ lówó lọ́wọ́, mo ṣe ní kẹ́ lọ kẹ́kọ̀ọ́ wá owó wá. Ṣó ti yé yín? Tẹ́ bá ti kúrò láti ibà, tẹ́ bá ti dé Libya, láti Libya wọ́n á transport yín by train. Ẹ̀yin náà bá dára ìlú òyìnbó nìyẹn, gbogbo ẹ bá bọ́ sí i.
Oye èló ni oye owó tó máa ná wa báyìí, àti transport o àti ticket?
Ìyí tí mo ṣe fún àwọn kan tán lọ last year, àwọn Balógun family, ìyí tí mo ṣe fún wọn, because àwọn yẹn tiẹ̀ ṣì lówó díẹ̀ though, mo tún help wọn yìí o, 500K each ni mo gbà lọ́wọ́ wọn. But mo rí pé ẹ̀yin yìí, ẹ ṣì ń strive hard ní ọmọ kékeré ní nǹkan tẹ́yin náà máa jẹ lẹ̀ ń wá. Àmọ́ bí táwọn ọmọ tiwa náà máa dé, tẹ́ bá rí 150K each.
Eh, 150? Àti tí mi èmi rò pé bóyá 250 to 300 ni. Ah, ẹ ṣé, thank you very much.
Àìní dúpẹ́ ara ẹni. Tẹ́ bá ṣáà ti ṣe gbogbo àwọn nǹkan tí mo ń tẹ̀lé fill form, tẹ́ ti ṣe gbogbo ẹ̀, tẹ́lẹ̀ tí kówó yẹn wá, ẹ ti lọ sọ́hùn nìyẹn. Kí ló ṣe? Because mo notice pé látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀, ó kàn ń wò ní kò sọ nǹkan kan. Ṣé òun ò ní interest ni àbí kí ló dé?
Àǹtí, mo wà interested, mo wà very much interested. But mo ti mọ̀ pé tí a máa sọ̀rọ̀ lọ síwájú, sọ̀rọ̀ bọ̀ sẹ́yìn, mo ti mọ̀ pé owó yẹn náà ni. Àǹtí, owó yẹn gan ni problem tèmi báyìí.
Ẹ wo, ẹ mọ èso lẹ́ẹ̀kan, àmọ́ ibi táwọn ọmọ tiwa náà máa dé. Bó dẹ̀ ṣe wà yìí, mo ní nice stature tó lè fi ṣiṣẹ́. Tó bá dẹ̀ débẹ̀ tó ṣiṣẹ́ tán náà nísìnyìí, owó á dé nìyẹn. Kò sí wàhálà, máa help ẹ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma.
Ah, àǹtí, ẹ ń bá àwọn obìnrin sọ látàárọ̀, àwọn babe lẹ́kọ̀ọ́ kọjú sí, àwa boy wa ń kọ́.
Ṣé ẹ̀yin boy ẹ̀ láti yín nígbà tí mo kó gbogbo yín pọ̀ tí mo ní ẹ́ kí gbogbo yín in conjunction ni mo kó yín papọ̀ ní kẹ́ lọ wá 150 wá. Bó dẹ̀ ṣe wà yìí, tó bá lè dọ̀hún, tó bá ṣiṣẹ́ tán, ah, ó máa make ẹ gan big time, because àwọn ọkùnrin wọ́n tètè make ẹ lọ́hùn ju obìnrin lọ. Ọ̀dọ́ ọkùnrin bẹ́ẹ̀ ni ọkùnrin máa ń tètè make ẹ ju obìnrin lọ lọ́hùn. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n kó fọ́ọ̀mù wá.
Ọlọ́run lọ́ba ló ń di ládé. Mukaila, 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 gbogbo àmàdé láyọ̀. Mukaila, Mukaila, gbogbo àmàdé láyọ̀.
Ayọ̀ ìbàdàn gbàgbà lójú ẹ̀mí mi báyìí. Ah, lẹ máa lọ, lẹ máa bọ̀ láyọ̀ àtàlàáfíà. Inú mi dùn. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, kó bá mi kí wọn o. Lójú ẹ̀mí mi báyìí, gbogbo ẹ̀ ló ti dá sí dáadáa.
Àmì gbogbo ajá sí dáadáa.
Ah, bàbá
Màmá ń tọ́la ni. Ọmọ tọ́la ni. Á dáa fún ẹ. Wàá ṣoríire. Mo kàn wò pé at least kí n má ṣàì débí, kí n má ṣàì máa bẹ̀ ẹ́ wò gẹ́gẹ́ bí ìṣe mi, because ẹdìẹ ò ní kú báyìí ká dẹ́yìn ẹ̀ nù.
Ah, bàbá ọkọ mi, Ọlọ́run ló gbé yín wá. Mo níròyìn ayọ̀ fún yín.
Irú ìròyìn ayọ̀ wo ni ẹ?
Bẹ́ẹ̀ ni bàbá ọkọ mi, àwọn ọmọ yín wọ́n lọ sílùú òyìnbó, London, ibẹ̀ náà lọ.
Jọ má bínú, side ibo ni nílùú òyìnbó?
Ìlú òyìnbó náà pè fún mi, àbí báwo ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ mú mi lọ sí London.
London, okay now. Okay, èló ni wọ́n wá ní kó mú wá fún London yẹn?
150,000 ni wọ́n san.
₦150,000 to travel to London. Good. Anyway, Màmá Tọ́lání, má tí pè ní ìròyìn ayọ̀ o. Bẹ́ẹ̀ ni. Jọ, ẹni tó fẹ́ mú yín travel yẹn, ṣé mo sì lè rí ṣá?
Bẹ́ẹ̀ ni sà, ilé wọn gan láti jọ sọ̀rọ̀.
Ok, ilé ẹ̀ ni ẹ ti jọ sọ̀rọ̀. Good. That's nice. Now, n tó máa ṣẹlẹ̀ ní ìzáídà ìrọ̀lẹ́ tàbí àárọ̀ ọ̀la, I will surely come here so that a máa jọ lọ rí ẹni tó wí yẹn. Ìgbà tèmi àti ẹ̀ bá jọ dialogue papọ̀, màá mọ̀ bóyá o máa tẹ̀lé àbó ò ní tẹ̀lé. Ṣó ti gbọ́?
Àbọ̀yá Tọ́lá ló yẹ kí wọ́n já náà.
Àwọn ò lọ léèwé.
Ìgbà tẹ́mi ti lọ forí gbálẹ̀ ní Libya ń jọ sí ìgbà yẹn ni mo ti comport. O get? So ẹ má ti pè ní ròyìn ayọ̀ o. So tí n bá ti rí ẹni yẹn, tá a ti jọ ní ọ̀rọ̀ papọ̀, màá mọ̀ bóyá ó legit àbí kò legit. Yà mo jẹ́ ni o. Mo jẹ́ ni o. Ẹ mo fẹ́ wo Sàrúwí.
Ẹ dúró jẹun ni.
No, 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 I will do that later.
Ráìsì wà.
No, no.
Tọ́lá ní ọkọ mi ní ìláṣẹ kankan lórí ẹ̀. Òkè òkun báyìí òun lòkun rè o. Bàbá ọmọ òun ló lọ́mọ o. Nǹkan tó bàbá ẹ̀ bá ti sọ, ṣùgbọ́n pé àwọn ló kù fún ẹ ní bàbá. Nǹkan tó bá ti sọ òun ni mo fọwọ́ sí.
Lórí délùú Libya, kò sẹ́ni tó ń kó ṣẹ̀rú, àmọ́ bí a bá ti bára wa, ibẹ̀ la ṣe ohun ojú rí.
Jọ kí ló ti forúkọ ẹ̀ tá lọ? Àǹtí Folúkẹ́, àbáwọn náà ni.
Àwọn náà ni.
Èmi náà ni, èmi ni, ẹyẹ méjì ni kì í
Ẹ̀yin lẹ kó wọn travel. Ẹ̀yà ìlú wo lẹ kó wọn lọ, ẹ má bínú.
Actually, London ni àbúrò yín ń lọ. Àmọ́ tí wọ́n bá ti dé Libya, train náà ṣẹ̀ṣẹ̀ wá transport wọn lọ sí London.
Ìgbà tí ẹ fẹ́ kó wọn lọ sí London, ẹ jọ báwo ni journey wọn ṣe wá ní ṣe pẹ̀lú train láti?
Ẹ wo uncle, kò wá rí bẹ́ẹ̀ o. Ṣé rí àwọn èèyàn tí wọ́n bá lówó bí irú àbúrò yìí tá a kàn fẹ́ help, àwọn yẹn la máa ń transport gba Libya, tán dẹ̀ máa gbabẹ̀ kò kọjá sí UK. Bó ṣe jẹ́ nìyẹn.
Must they go?
Ẹ dè mọ́ go.
Ṣé mo sọ̀rọ̀ Libya àbí mo sọ̀rọ̀ Libya? Mo sọ̀rọ̀ Libya. Má jẹ́ ń tàn ẹ́ jẹ. Torí Libya yẹn ni àwọn kìíní burúkú yìí máa dà ẹ́ lẹ́sìn. Libya tó dẹ̀ ń wò yẹn, tó bá ń gbọ́ desert. Àwọn èèyàn ń kú síbẹ̀ ṣeré ni o. Yeah, that Libya, ilẹ̀ tí ẹsẹ̀ èèyàn ti ń wọnú yẹpẹ lọ. So ẹ̀mí kàn ń jábọ́ dànù ni. Ṣó ti ẹ jọ̀ọ́ madam, please, ṣé fẹ́ rọrùn wọ̀ ṣá? Because ìgbà tẹ́ bá fi orúkọ London, America, Dubai, èmi ní Canada, tẹ́ fi tán àwọn èèyàn pé ẹ fẹ́ kó wọn lọ síbẹ̀, at the end of the day tẹ́ wá kó wọn lọ sí Philippines. Ẹ tún lè má kó wọn dúró ní Philippines, ẹ lọ sí lórúkọ ìlú kan báyìí tó wà lẹ́yìn Mecca, tó jẹ́ pé ó tún jìn sí Mecca níwọ̀n bí Mecca ṣe jìn sí ìlú tàwa, ìlú wa Nàìjíríà yìí, níwọ̀n bí Mecca ṣe jìn síbẹ̀ tó, bẹ́ẹ̀ nìyẹn tó ṣe jìn lọ́hùn nínú ilẹ̀ gbígbóná, ilẹ̀ olóoru, nílẹ̀ tó ṣe wípé ẹ ọkọ madam tẹ bá lọ fi wọ́n tì lọ́dọ̀ ńbẹ̀, ó máa fẹ́ bá wọn ní nǹkan pọ̀. Tí wọ́n bá gbà, ọkọ madam máa pa wọ́n. Tí wọ́n bá gbà, madam máa mọ̀, madam máa pa wọ́n. You see, ah, ẹ dúnà ẹ ní ká gan o.
Ṣé rí àwọn kan wà tó jẹ́ wípé wọ́n lówó lọ́wọ́, wọ́n ní gbogbo proper document tí wọ́n ní láti fi travel. Àwọn yẹn wọ́n máa lọ, kò yé yín, wọ́n máa lọ sí airport wọ́n bìbà yìí, wọ́n á dẹ̀ lọ direct. Orí àbúrò yín tí mo fẹ́ help yìí, torí wọn lówó lọ́wọ́ ni mo fẹ́ gbé wọn gba Libya. So ẹ má insult mi.
Ẹ yọ orúkọ ẹ kú. Please, ẹ má kó àbúrò mi lọ sí Philippines. I beg you in the mighty name of God. You see, ẹ má kó àbúrò mi lọ sí Libya. Hmm? Ẹ ti get me ẹ sìn. You see, mo wicked gan, I am a wicked man. You understand? Because bẹ́ẹ̀ ṣe máa ṣe náà rèé, bẹ́ẹ̀ ṣe ẹ̀yin tẹ́ máa ń kó wọn lọ́kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ṣe máa ń rí ni. Ní Libya tí wọ́n ti tàn mí lọ rí, wọ́n já mi sí Libya. Ọlá pé mo jọ́kùnrin tí mo dẹ̀ tún jọmọ Ikò ni mo fi já mọ́ wọn lọ́wọ́ tí mo fi padà wá sílé.
Àwọn tẹ̀tẹ̀lé lọ nìyẹn, ọ̀dọ́ wa yìí kò yé.
Irú iná lẹni yẹn ṣe. Bó ẹ ṣe sórí iná ló ṣe sórí. Ok, àgọ́rọ́ ilé ìtẹ̀lò yìí kankan ló lò. Bákan náà lè ṣe jọ máa ń rí. Bí bàtà wọn ṣe jẹ́ pink náà ni.
Ẹ máa lọ.
Bàtà pink lòun náà wọ̀.
Ẹ máa lọ sẹ́.
Ẹ bá yẹ tèmi jẹ́ nígbà yẹn tó ẹ bá yẹ àbúrò mi jẹ́. Aláwùdí láyé. Ẹ má dé sàkánná ẹ mọ́, please.
Mo ti gbọ́, ẹ lè máa lọ.
Èmi ni mo pa Jésù pé ẹ mọ̀. Mo pa mo mọ nípa kú Jésù bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ pa Ó ti yé mi.
Ẹ fún ayé yín.
Ire o.
Nonsense. Don't do this.
Lórí bá dáre sí là ń gbé. Mukaila, Mukaila, Mukaila in Libya, Mukaila in Libya.
Olórí burúkú làwọn bọ́gà yìí. Ah, Mukaila, n tí ojú mi rí lọ́wọ́ bọ́gà mi kò ṣeé fẹnu sọ. Ó gba owó débi pé ó tún gbèlè, ẹ̀mí mi fẹ́ gbọ́n gbà mo sanwó. Ẹni tí mo ní ó bá ń send 5,000 sọmọ mi ní Nàìjíríà, kò send rúbà, kò send. Ó ya wèrè o.
Àmọ́ ẹ dúró, ẹ dúró. Àmọ́ bọ́gà tèmi ò wá ń ṣèyàn burúkú. Bọ́gà tèmi ń ṣe dáadáa sí mi. Ó dà, ìjọ kan wà, mi bá ní mọ́mí o, kò sí oúnjẹ o, a ní ìwà gbó oúnjẹ.
Wàláì.
Mi bá ní mọ́mí o, mi ò lọ bí iṣẹ́ o, kò sówó o, a ní ìjọ bá ti lọ bí iṣẹ́ kí n mú un wá ni. Ẹ kò bọ́gà tèmi ò le tó, ọ̀rọ̀ bọ́gà tèmi ò wá le tó yẹ, àmọ́ ìtẹ́yìn wá ń sọ yóò wá yé mi o.
Mukaila, kọ́lọ́ ọba kó kàn ṣàánú wa ni. Ìwọ ní bọ́gà tí ẹ dà, ìwọ ní bọ́gà tí ò dà. Nǹkan táwọn àjẹ̀dídì gan táwọn fojú wọn rí gan, ṣó wá kéré ni? Ṣó kéré?
Tó yẹ jẹ̀dídì mi wọ́n máa gbé wọlé báyìí, á sá lọ mọ́ wọn lọ́wọ́.
A sá lọ.
Àǹtí kínní tó wà ní kí ni orúkọ ibi yìí, Kubrizi, àǹtí yẹn.
Kí ló ṣe wọ́n?
Wọ́n gbé ọmọ wọlé níjẹta, ó dẹ̀ sá lọ léni.
Wọ́n gbé wọlé ní ìjẹta, ó sá lọ ní ẹni.
Àná.
Àmọ́ ẹ dúró, tó bá mọ̀ pé ẹ fẹ́ wá Libya, wọ́n dẹ̀ jókòó sí wá.
Ó jókòó jẹ́.
Àbí ìwá ní pé kó wá gbé yín wọlé.
Ọmọ sá kiri.
Ẹni tí kò rí yín gbà tẹ wà nílé, bàtẹ débílẹ̀ wà náà mọ̀ ẹ débi tó ń sìn ẹ dóge.
Ọgbẹnu tán, ó sá lọ.
Àfi kọ́ lọ́n ṣàánú ni jàre. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ìwọ tí o bá mọ̀ pé bọ́gẹ̀ dà, bọ́gẹ̀ ó máa bá ń bẹ̀. Ìwọ náà tó ní bọ́gẹ̀ ò dà, ó náà ó máa bá ń bẹ̀.
Ó dáa o, wọ́n ṣáà máa ṣe lọ. Ìwọ ló tún wá ń ṣe báyìí? Kúnlẹ̀kú olórin.
Kúnlẹ̀kú.
Orin náà ni orin ìjọ náà kan lórin báyìí.
Kúnlẹ̀kú kúnlẹ̀kú. Ó dà gbogbo Libya kọrin kan ni.
Àwọn tí ẹ̀ mọ́
As I dey double my hustle, now we dey hustle go pay. I just dey calculate fast, which day go pay. Sorrow dey, sad dey, I know say e go change.
Ojú ẹ rèé.
Baba reason my matter, make my level change.
Ìwọ mo rí láì gbà.
Ìgbà wo ló sọ lé di studio? Èyí wà lẹ́yìn òsì pé yóò lówó ìṣe
Ọ̀nà ṣáà ní ká mú gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn ní kó jọra wọn nà.
Owó ló lọ síbi.
Owó ọ̀rẹ́ mi. Owó la fi ń
Ó wà pè mí láti jọ ọjọ́ yìí kí wọ́n ya fọ́tò.
Má bínú jà ló ṣàlẹ̀ sí wálé nísìn. Gbogbo fọ́tò bá fẹ́ yà máa yá ẹ̀.
Máa yára mi pọ̀lẹ́.
Ó ní ya rẹ̀ pa wá ya rẹ̀ tẹ́ pé wọn mówó jáde. Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi, mo máa need help ẹ̀.
Kí ló fẹ́? Anything, anytime, mo wà fún ẹ lọ́jọ́kọ́jọ́.
Bẹ́ẹ̀ tí ẹ ní. Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi o, àwọn ọmọ ẹ̀ ń kọ́ ọ. Ṣé ọmọ ẹ̀ ò kí fún ẹ ní wàhálà ṣá?
Ẹ́ fún mi ní wàhálà. Àfọmọ́túyẹ̀ bá fẹ́ kúnlé nìkan ló máa fún wàhálà. Èmi ọmọ bá fún mi wàhálà. Máa rán sílé ní lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí, ìwọ àti ilé ìṣá ẹ pélé fún wọn ni. Ẹ ṣáà máa rọra, ẹ máa rọra pẹ̀lú ilé pípé.
Ọmọ ìwọ làwọn pọ̀.
Ọlọ́run.
Wọ́n làwọn ti pọ̀ jù.
Ìwọ mo tiẹ̀ jẹ́rìí ẹ̀nà pé ò gbà nonsense.
Èmi no nonsense ni. Ẹ ọmọ kan á disturb mi.
Wo jẹ́ lọ fọ wọn jà yẹn wọ̀n, ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀ kí fún wọn.
Ọ̀rẹ́ mi.
Ó wà bẹ́ẹ̀.
Sáré wá, sáré wá, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ọ̀nà sí àmì. Gbogbo ṣàgálà tó fẹ́ níbí oríjà kéré kò délé, àtọmọdé àtàlàgbà.
Mukaila.
Kálíbà ti ṣe àìmọye ẹni.
Mukaila, ìwọ jókòó, mo lọ gbómi wá fún ẹ. Àbí ìwọ jẹ́jẹ́ dídì. Ó ṣe èdè báwo ni jàre ọkọ mi?
Ẹ ṣe máa kú tọ́jú wa.
Kò tọ́pẹ́ ìpínlẹ̀ ò ṣe wà. Ẹ máa burú bẹ́ẹ̀ ṣe wà tẹ́ fa ìlà sójú bíi ti àbí.
A ní ká dúpẹ́ lọ́wọ́ yín náà ni. Gbogbo ìtẹ́ ẹ ṣe fún mi, tẹ́ bá ń gbé àwọn mi kúrò ní Nàìjíríà. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín, a ní fi báyìí san o. Agbára Ọlọ́run, a ní fi wàhálà, a ní fi ìdààmú san fún yín wà.
Ẹ káàbọ̀.
Yes, ma'am.
Báwo ni Johnny?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣàlàáfíà ni?
A dúpẹ́.
Ṣé dáadáa ni?
A dúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ fọ́lọ́run.
Mukaila.
Náà.
Mo ti bẹ gbéyàwó ẹ̀ wọlé o. Mo ti bẹ gbéyàwó ẹ̀ dé o. Wàá bá mi sọ fún ìyàwó ẹ̀ báyìí pé ibi tí mo bá ní kó fi ọwọ́ sí, ibẹ̀ ni kó fọwọ́ ẹ̀ sí o. Ibi tí n bá ní kó rìn sí, ibẹ̀ ni kó rìn sí. Kó má rìn kọjá ibi tí mi ní kó lọ o.
Kò ní béwù dé. Wàláì, kò ní béwù dé, ìyá mi.
Kò sí problem.
Òun náà kò ń ṣọmọ bẹ́ẹ̀, ẹ kàn rí bẹ́ẹ̀ ni o.
Onídàá àti máa sọ pé kò ń ṣọmọ bẹ́ẹ̀. Ìwà ló máa jọ́ọ̀jì. Àbí kí iṣẹ́ ìta ń gbé wọlé. Tẹ máa dé Libya tán, tẹ máa dọkọ mọ́ wa lọ́wọ́. Kò sí wàhálà o. Mo ò ní wàhálà o. O ti gbọ́ nǹkan tí mo sọ.
Èmi náà kì í ṣọmọ burúkú.
Ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Wọ́n máa ní ẹ̀wọ̀n bọ́gà Libya ò dáa. Kíní kan ò dáa.
A máa rí yín bá.
Ní ilé Adógun, àmọ́ ìgbà tó wá débi tí gbogbo ẹ̀ lọ déédéé, ká dúpẹ́ lọ́wọ́ ọba tó láyé, ibi orí bá dání sílà.
Àbí bọ́gà mi ń parọ́ fún mi ni? Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi o. Tó gbogbo ọmọ tó kó wọlé, gbogbo wọn wọn sọ̀rọ̀ ẹ̀ dáadáa o. Látọdún mélòó báyìí, èyí ìyàwó olúwo òrì, Ẹ́ ara ló dẹ̀ ti kún yìí. A ti mú máa mú máa mú máa láti jọ ìwò ṣe mú máa mọ́. Ojú ẹ̀ kọ́ ń dá yí róbóróbó ni o. Ah. Ṣé mi ní pọ́nmọ́ ìbá?
Ẹja ṣe kárántí ẹsẹ̀ mẹ́fà tá a máa kú ọjọ́ àti sùn kárántí ọmọ tá a máa fi sílẹ̀.
Hello. Ọ̀rẹ́, bó ni? Ah, wo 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 wo. Má gbé yẹn wá, jọ nítorí Ọlọ́run, kò ní bàjẹ́ fún ẹ o, ò ní ṣorí burúkú o. Mo ní ìdí ọmọ lẹ́sẹ̀ yìí o. Ah, mo ní ìdí ọmọ, jọ nítorí Ọlọ́run. Ara ti kún. Ah, ara ti kún gan. Ó máa gbé wá lẹ́sẹ̀ yìí. Ah, kò ní bàjẹ́ fún ẹ. Mò ń retí, mò ń retí. Ó ṣe, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ó ṣe gan.
Ayé wa ò Mukaila.
Kò yí sí, kò yí sí. Àríyá o. Bá rí àdàn àfọ̀bẹ̀ṣẹ́ bọ́.
Tóbi dé ní Libya. Sẹ́ni tó ń kó ṣẹ̀rú. Àmọ́ bí a bá ti bára ibẹ̀ la ṣe. Ohun ojú rí ẹnu ò lè sọ.
Báyìí ni máa
Mukaila Libya. Mukaila Libya.
Iṣẹ́ ti ṣe.
Mukaila, Mukaila. Mukaila Libya. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́ ọ̀nà sí àmì.
Ta ni yẹn?
Mukaila, èmi ni.
Ah, ah, ọ̀rẹ́, wọlé, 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 wọlé. Mò ń bọ̀.
Mukaila.
Ẹ mò ń bọ̀ ó jọ.
Ṣíṣe máa ṣe mí dáadáa ṣá.
Àfọkànbalẹ̀.
Òṣèré tán ní fún mi lówó mi o.
Ah ah, o trust me. Mukaila, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn.
Dúpẹ́ lọ́wọ́ ọba tó láyé. Ibi orí bá dáyé sí là ń gbé. Mukaila, Mukaila.
Ọ̀rẹ́, bóòlù. Ọ̀rẹ́.
Mukaila, Mukaila.
Ah, ọmọ ọba.
Mukaila, Mukaila. Báwo ni?
Oníṣòwò.
Ó yá, dá mi lóhùn.
Mò ń bọ̀, ẹ máa pa bọ́ọ̀lù là, àmọ́ ayọ́ là.
Oṣù.
Ẹ ọ̀la ọ̀la.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀. Mukaila.
Àgbáyé.
Mukaila.
Ìyá di wúrà.
Ohun ojú rí ẹnu ò lè sọ. Mukaila Libya. Mukaila Libya. Mukaila, Mukaila. Mukaila Libya. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́ ọ̀nà sí àmì.
Àwọn iléèwé yìí wọ́n ti tún bẹ̀rẹ̀. Kí ló dé? Díẹ̀ ẹ̀rẹ̀ ti strike, díẹ̀ ẹ̀rẹ̀ ti strike.
Ọ̀rọ̀ ilé ìwé ìṣòro strike, daddy. Owó nǹkan tí mo bá yí sọ lánàá, owó school tí mo bá yí sọ òun ni mo wá gbà wá.
Owó iléèwé. Wọ́n wá lé ọkọ iléèwé torí pé àjẹ wọn lówó. Kí ni mo ṣe àwọn ìjọba ìlú?
Ẹ wo dáadáa, fẹ́ ṣe test lọ́la, wọ́n lè sí léèyàn tí ò bá sanwó kò ní wọlé.
Èmi ò mọ nǹkan tó dé tí wọ́n máa fún yàn kan ní school ní ìsọlímẹ̀tì. Wípé tọ́mọ bá ti jáde school tó bá ti lówó ká padà pé àwọn.
Ẹ wo ẹ báyìí, nǹkan tó bá mi ṣe sí ni kẹ́ ṣe sí o, kò ṣáà possible kí n má ṣe test. Tó bá mi ṣe sí ni kẹ́ ṣe o.
Ẹ ẹ sáré ọ̀tọ̀. Ẹ wo tílé ilé wọn, ẹ sì sọ bàbá àtọmọ, ẹ sọ wọn dọ̀tá ara wọn. Mo bá ọmọ mi sọ̀rọ̀, my own pikin. Ó dẹ̀ wọlé. Lọ́mọ tó yẹ pé kó tó lọ school tẹ́lẹ̀, ní mo ṣe tuẹ̀ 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 fún mi. Ọmọ ló wà ká jẹ́jẹ́ wọlé.
Adarí sí là ń gbé. Mukaila Mukaila.
Ṣé ti rówó tí mo send sí yín? Owó tí mo ní kẹ́ máa fi kọ́ ọmọ wọn ní ṣé ti rí?
Mo ṣáà ń rò pé èwo ló ṣe ń nu wọn. Mélòó ló wá ní ìdí gangan gangan? 10. Kò bá jẹ́ 20 lọ́wọ́ tèmi wà yìí o. Màá gẹ̀tẹ̀ fún ẹ. Ẹ kò sí wèrè. Tí n bá ti rówó mi tó bá ti pé báyìí, màá send gbogbo wọn sí ẹ.
Ayé ò kì í ṣe problem. Tó mo bá ti bọ́ sọ́nà, mo máa send
Ṣeré wá bá níbẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ jọ torí Ọlọ́run. Ẹ èmi mo pè é, wo iṣẹ́ owó ilẹ̀ wa ṣe. Ó ti yé yín. Tún sọ̀mù yìí máa ṣe àtẹ́mi lọ́rùn dáadáa. Bọ̀ ẹni bá tún wá ṣe eré dáadáa fún mi tó débẹ̀ débẹ̀, màá tó fún un ní díẹ̀ sí i. Tó ti yé yín bẹ̀ yẹn. Ẹ̀hẹ́, ó yá.
Ẹ má worry, iṣẹ́ wa la wá ṣe, so the way tí wàá ṣe wá lánàá máa ṣe fún wa.
Ẹ̀hẹ́, ó ti yá bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó yá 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 yá. Ẹ ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́. Wá máa bọ̀.
Ayé ẹ wá o Mukaila.
Láti Nàìjà tóbi délùú Libya, sẹ́ni tó ń kó ṣẹ̀rú, àmọ́ bí a bá ti bára ibẹ̀ la ṣe. Ohun ojú rí ẹnu ò lè sọ. Mukaila Libya, Mukaila Libya.
Ọlọ́run, kálí mo mọ̀ pé iṣẹ́ tí màmá ṣe ń bí ni mí ní kúrò nílé. Wọn ò sọ ilé fún mi kí n tó kúrò. Ah, ah, mo tí wàá fẹ́ lọ lẹ́yìn ọmọ méjì, ta ló wá fẹ́ fẹ́ mi báyìí? Ah, torí kò fún mi ní assurance pé kò mí lè dáríjì mi pẹ̀lú nǹkan tí mo ṣe yìí. Ah, Ọlọ́run, kó ṣèdùnnú tèmi náà ló wù mí kí n ṣiṣẹ́ yìí. Ó ṣáà di dandan dandan kí n ṣe, kí n ṣe, kí mo wá fẹ́ ṣe báyìí. Ó ti ká mi, ó ti ká mi náà nìyẹn, kò sí nǹkan tí mo máa ṣe. Máa tún gò mí fọ̀ náà ni. Tó bá ti lóun ò gbà, máa move on pẹ̀lú life mi náà ni. Àbí kí ni wọ́n á fẹ́ ṣe báyìí?
Hello.
Hello, Mukaila.
Bọ̀dá mi.
Àbúrò rẹ mọ̀ ni. Sọ́ọ̀rí pé bóò ní gbogbo Libya, bó ẹ má bínú. Wọ́n mọ̀ lé wá láti iléèwé wọn ní owó iléèwé. Ẹ wàsó náà pé kí ni sọ? Ṣé wàsó bí ni mo sọ ni? Wàsó kọ̀ bílí dání. Wàsó 50K, 50K.
Èsì wàhálà. Àmọ́ nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ báyìí ni wípé ẹ mọ̀, Libya lèmi wà. Owó Libya dẹ̀rẹ̀ kò ní dá lápò yín.
Kó ń bẹ̀, kó ń bẹ̀ náà. Ah, èwo ni pé wọ́n lọ́wọ́ Libya ní Nàìjíríà tí qdot gan sọ pé wọ́n ti ná náírà ní Libya.
Ẹ jẹ́ kí n lọ, bí n bá lọ London tí mo lọ UK tẹ́ ń bínú sí níjọ́sí.
Irọ́, eré lèmi ṣe ipe gbogbo ẹgbẹ́ ẹ lọ, gbogbo ẹgbẹ́ ẹ lọ Amẹ́ríkà, gbogbo ẹgbẹ́ ẹ lọ London, ìwọ lọ Libya, tí ẹ lọ abẹ́ dì.
Bọ̀dà, bọ̀dà, kó ó dàbọ̀, mo fẹ́ ṣe nǹkan mi, ó dàbọ̀, ẹ ṣé.
Ìyẹn kọ́ ẹ lọ ah, wàláì Mukala ó pa ó hàn kí fún mọ́mi létí ni sá.
Ẹ̀yin lè béèrè owó lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí mi nígbà tí mo pè pé mo wà ní Libya. Ẹ wá fẹ́ gbé owó Libya lọ́wọ́ mi. Kò jọ. Ìjọ bá ti lọ UK, tí mo lọ Canada, tí mo lọ ìlú ọba, màá sẹ́ǹdì owó sí i. Bọ̀ lọ́wọ́ yìí, Libya mo ṣì wà. Rúnrún rúbà ẹ lè gbọ́, ẹ lè gbọ́.
Mukala. Ah. Àbójú mi kàn jọ. Nọ́mbà rẹ̀ náà ni. Ọmọ bójú yàn jẹ́ sá. Kò sí wàhálà. Jẹ́ ń pè jẹ́ ń tún sùn. Torí tí òkun bá ti tán lọ́wọ́ Spiderman, ọ̀kadà ló máa padà gbé láàsì. Ẹnu jẹ́ ń tún sọ àgbà ọ́díò lélèlé àgbà bọ́là ẹ kójọ mẹ́ta ẹ bóò ni àwọn èèyàn mọ̀ pé bóòlù sí ọ̀ ń kọ́ burúkú orí ẹ ìwọ mọ̀ wọ́rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà ti sọ fáwọn ọ̀rẹ́ mi, mo ti sọ fáwọn yẹn káàkiri pé jẹ́ntùsù ìwọ wọ Abẹ́òkúta, sọ́làndò lọ́fẹ́ ni, sẹ́sàn ní lọ́fẹ́ ni àbí òbí, Barrister ló fẹ́ ni àbí Kollington, Òṣùpá ló fẹ́ ni àbí Pàṣọ, Màláìkà ló fẹ́ ni àbí Rẹ̀mí, Atawẹ́wẹ́ ni àbí Kọ́rẹ́ǹsì. Ẹ mo tó bá sọ fún kí ni ìwò ikọ̀, mo tún sọ fún Davido ló fẹ́ ni àbí Wizkid, is a Burna Boy. Ah, adúpẹ́. Jẹ́ntùsù àbúrò rẹ̀ mọ̀ tí ẹ̀ ní wọ́n lé wá láti school, ó wá ní í ṣe pẹ̀lú wàsó. Wàsó, hello, hello.
Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́.
Wèrè ni Jẹ́ntùsù kẹfẹ́ gbọ́rọ̀ owó yóò sì tẹ́ pín.
Ẹ wá gbọ́ ọ̀nà sí àwọn Gbogbo ṣàgálà tó ń bẹ níbí. Oríjà kéré kò délé. Àtọmọdé àtàlàgbà.
Ìwọ Ọlọ́run ọba, kí ló ń ṣẹlẹ̀ sí mi? Láàárín oṣù kan, ọmọ mẹ́ta ó sọnù lọ́wọ́ mi tí mi mọ bó ṣe rìn Ọlọ́run. Ah, ìwọ Ọlọ́run ọba máa ṣàánú mi. Ọ̀rọ̀ mi máa fa mójútó Ọlọ́run. Kò sí nǹkan kan tó béèrè lọ́wọ́ mi ní ṣọ́ọ̀ṣì ní Nàìjíríà tí mi kì í ṣe. Ṣé ìdá mẹ́wàá ni ká sọ ni? Kí ló wá dé tọ́rọ̀ mi wá rí bá ìwọ Ọlọ́run ọba? Ó dé ṣàánú mi Ọlọ́run. Ọ̀rọ̀ mi máa fa mójútó Ọlọ́run ọba, má má wò mí níran báyìí Ọlọ́run ọba.
Ọlọ́run má dojú tì mí, jẹ́ kí n ṣòwò kí n jèrè, má jẹ́ n ṣòwò ṣọ́ọ̀tì. Ọlọ́run ọba ṣàánú mi o. Ah. Suwala. Màmí pásítọ̀ mi lọ́la. Bí mo ṣe là nìyẹn.
Ó dáa. Àlá búburú kò ní ṣẹ mọ́ ẹ lára lágbára Ọlọ́run. Nǹkan tèmi mọ̀ kó ṣẹlẹ̀ ni pé ẹni tó bá súnmọ́ Ọlọ́run kò ní jogún òfò. Ogun tó bá dẹ̀ ti ṣẹ́ lọ́lọ́run máa fi hàn yàn. Ogun yẹn ti ṣẹ́, kò sí wàhálà, fọkàn ẹ balẹ̀. Ìyá á bẹ̀rẹ̀ sí fi èmi ṣọ́nà, màá máa gbàdúrà gbogbo nǹkan tí Ọlọ́run bá ní ká ṣe, máa jẹ́ kó títí ọ̀la.
Okay, sir. All right, sir.
Ní gbogbo nǹkan náà kò lè kọjá àwẹ̀ àti àdúrà. Ogun tó tiẹ̀ ti ṣẹ́ ni, fọkàn ẹ balẹ̀.
Ó dàárọ̀ sir, daddy. Ẹ ṣé sir.
Ọlọ́run á dúró tiẹ̀. Ah, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, tó ń nawọ́ sí ìjọ, tó ń nawọ́ sí mi, ah, nǹkan kan ò ní ṣe ẹ́. Kò sí wàhálà. Ó dà.
Gbogbo ẹ̀yin bọ́gà já ṣe ó ṣe wà bá níbẹ̀.
Mukaila.
Ó ṣe eré wá bá níbẹ̀.
Mukaila.
Ẹja ṣe kárọ́tì ẹsẹ̀ mẹ́fà tá a máa fi.
Hey.
Ìyá ní wúrà ọlọ́dún ló ń ṣe. Wo wọ́n máa lọ. Wọ́n máa lọ, ara mi ò ṣeré mọ́.
Kí ló dé tó ṣe ní pé kí wọ́n máa lọ?
Mo ní wọ́n máa lọ sọ́wọ́n yàn náà, wọ́n máa lọ, mi ò ṣe mọ́.
Ṣebí wọ́n ló ní pé kí n wá. Tó bá nídìí mi ò ní sọ pé kí n wá náà.
Èmi mo ní o wá, àmọ́ ara mi ò ṣeré mọ́, mò ń ronú ìyàwó mi, wọ́n máa lọ.
Ṣé mi náà ti tò báyìí?
Mo ní wọ́n máa lọ, ya dé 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 dé, máa lọ.
Kí n máa lọ.
Ẹ máa lọ, máa lọ.
Kí n máa lọ. Má pè mí mọ́ o.
Mi ò pè ẹ́ mọ́.
Ayé ẹ wá o Mukaila láti Nàìjà tóbi délùú Libya.
Ìwọ kẹ owó nílé ìdílé jẹun. Máa na ṣé gèsè ọ lára.
Táwa ló pè ta lọ tánú ẹ̀ méjèèjì báyìí.
Èmi ló pè.
Ọ̀tá ní sọ̀rọ̀ ọ̀rí.
Ojú àbó.
Mukaila, àbò tí ẹ rí n tó ṣẹlẹ̀ sí bọ́gẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi lè ka iye ọmọ tó sá lọ lọ́dọ̀ rẹ̀.
Ọmọ ni wọ́n. Ẹ wọ́n ṣe ẹnìkan. Kódà girlfriend mi tí ń gbélé wọn, ó pè mí lánàá. Ó ló ronú débi pé omi sì ń bọ́ lójú ẹ̀. Ìwá ṣe ẹnìkan. Kódà ilé tán ló kọ́ ní Nàìjíríà, wọ́n lórí ilẹ̀ ìjọba ló wà. Ìjọba ti wó. Àkọ́bí ẹ̀ ní sí one station.
Mukaila, kí ló tó wá rẹ́rìn sí gbogbo ọ̀rọ̀ táwọn sọ látàárọ̀?
Ẹ jẹ́ fi Mukaila lẹ̀. Ó mọ̀ ọmọ tó ń ṣe. Ẹ̀yẹ́ máa wòran tí. Ẹ máa wòran. Máa lu ilé pa.
Ọba ló ń dè ládé. Mukaila, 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 Mukaila.
Ta ló tún ń pè mí báyìí torí Ọlọ́run? Yàdàyà, mo ti ń bọ̀. Ó lè pè èèyàn pa. Ẹ ló yàdàyà, ẹ mo ti ń bọ̀. Yàdàyà kọ. Ẹ mọ́mi Tọ́lání ló ń sọ̀rọ̀. Ẹ jọ sá láti bo Libya. Ẹ sọ pé Tọ́lání, ẹ kí ló ṣe? Tọ́lání kú. Ayé mi o!
Ará àdúgbò, Tọ́lání, Tọ́lání ooo! Ayé mi bàjẹ́, ta ni mo ṣe, ta ni mo ṣe tí ó dáríjì? Ta ni mo ṣe ọmọ mi tó mo sọ tó mo ní kí Tọ́lání? Tọ́lání kú ní. Ayé mi ti fẹ́ pè, lẹ́yìn mo fẹ́ pè, lẹ́yìn mo
Gbogbo ẹ̀yin bọ́gà já ṣe bó ṣe wà bá níbẹ̀, bó ṣe wà bá níbẹ̀, ẹja ṣe kárántí ẹsẹ̀ mẹ́fà tá a máa kú ọjọ́ àti sùn.
Ẹyin sórí èyí tí mo ṣe, mo fi ṣe send off ni, ká má pàdé mọ́ ni, ṣó ti yẹ?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ni òde? Mo ní mi ò ṣe mọ́, ìta ṣe yẹn náà tó.
Ṣé mi ò ṣe dáadáa ni?
Díẹ̀ tó nù nǹkan ní nǹkan, ìtẹ́ ẹ jẹ tó ní ayé mi náà tó. Ó ti yẹ. Dé ìta tí bá dé, wọn kálukú ṣe kí ni kò tí kò má bínú o.
Ṣé mi ò ṣe ṣá? Àti tí mi ò ṣe dáadáa náà, kí ló dé?
Ó ṣẹ̀ mí. Èyí tí mo ṣe yẹn gan-an, mo rọ́jú ṣe ni. Ìkejì ẹ mo ti lé lọ, mo ti lé lọ jìnnà jìnnà. Kò gba one round gan, ìwọ tún gba one round. Mo ní o máa lọ, ṣọ́wọ́n yàn ni.
Kí ni mo ṣe?
Mo ní ò ṣe nǹkan kan, mo ní mi ò ṣe mọ́, ẹ ṣáà máa lọ, ẹ máa lọ.
Má bínú sí mi tí bá ṣe.
Mo ní mi ò ṣe mọ́, ṣọ́wọ́n yàn ni.
Ǹdè John náà, ṣé bí wọ́n ló pè wá síbí báyìí?
Àwọn lè ti wá fẹ́ gbọ́ ọkọ̀ mọ́ lọ́kọ̀. Mo ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, ṣọ́wọ́n yàn ni.
Má bínú náà, kí ló dé báyìí? Kí ló tó ń bínú báyìí náà?
Máa lọ, Jésù Olúwa wa.
Ló máa ń dòge. Ayé ẹ wá o Mukaila.
Problem yìí náà, kí ni gbogbo nonsense tó ń bá mi perform yìí? Ó ní kí n fún ẹ lọ́wọ́ mẹ́fà, mo fún ẹ ní mẹ́fà, ó dẹ̀ send owó mẹ́ta, mẹ́ta tó kù nǹkan.
Ẹ ní sùúrù fún mi, mi ṣáà kí n jẹ yín lówó báyìí ti tẹ̀lé. Ẹ ní sùúrù fún mi, máa fún yín lówó yín. Ẹ̀yin máa tí yóò ṣàṣẹ̀ṣẹ̀ ń ṣe business pọ̀.
Ṣé mi ò ní fún àwọn èèyàn tí mò ń gbọmọ lọ́wọ́ ẹ̀ ni? Ẹ́ màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà bọ́gà. Kí ló ṣẹlẹ̀?
Kí ni òun ṣẹlẹ̀?
Ọkọ ẹ ká.
Woman yẹn ni.
Officer.
Because I told her pé kó má mú àbúrò mi lọ sí Libya. Ó dẹ̀ ṣe kí ni, ó kọ tí ọ̀gbọ́n iṣẹ́ lẹ́bọ, ó ṣe ti kún, ó mú ọmọ yẹn lọ sí Libya. Ọmọ ta ló kú sí Libya? Ẹni tó mú lọ, tó ní kí wọ́n já sí wẹ́wẹ́ lọ́hùn ni.
Officer, ẹ jọ̀ọ́, ṣebí yóò bá ní ẹ a lè settle kí ní amicably náà.
Madam, you are under arrest. Move.
Ẹ má ṣe báyìí náà.
Yes. Ẹ wo bí, if you cannot hold on do her, I will not do her myself. I will not do her. I will not do her for me. I will not do her.
Ẹ fi wọ́n lẹ̀ fún wa. Tó ti yé.
Ẹ wo bí mo máa ń sáré o. She's a runner. She's a runner. She can run away o. She can run away o. She can run away o. Ẹ bá tẹ̀ wọ́n rí
Gbogbo ẹ̀yin bọ́gà já ṣe ó ṣe bàbá níbẹ̀, ó ṣe eré wá bá níbẹ̀.
Gbogbo wa tó lóun kò dáa, èmi gan rí pé kò dáa. Ẹjọ́ ló ti wá sí church. Igbó iná ló ń fà igbó yìí, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nú ẹ̀? Ó máa ń yí èèyàn lórí, ó máa ń ba nǹkan jẹ́ mọ́ èèyàn lára, kò máa ń jẹ́ kí èèyàn jẹ́ ọmọ tó dáa. Ó dáa kó máa lọ sí káwọn ọlọ́pàá rẹ̀ kọ́kọ́ kó ẹ. Nǹkan tó bá sọ fún ẹ wípé o ṣe la máa gbàgbọ́. Nǹkan tó bá ní àkóbá ìná ọmọ ẹ fún ó la máa gbàgbọ́. Solomon nínú Báíbù, èèyàn tó lọ́pọlọ tó lóye ni, tí inú wa dùn nítorí ẹ̀ láyé fún ẹ. Solomon jẹ́ pé mo sọ ẹ́ lórúkọ, kí ló dé tó ń wù wá báyìí? Jọ torí Ọlọ́run, múnú òbí ẹ dùn, múnú wa dùn, kó change gbogbo àwọn aṣọ tó ń wọ̀, kí ní kó sí lọ kó dànù. Jọ torí Ọlọ́run, múnú mọ́mí ẹ dùn. Inú mi á dùn tó bá change o. Gbogbo tó bá rẹ̀ need, jẹ́ kémi náà mọ̀ àjọsọ tó ti gbọ́. Pẹ̀lẹ́, kò ṣe kó á dára fún ẹ. Thank you.
Mo ń gbọ́ yín, daddy.
Òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ, ó ṣe dáadáa. Kódà ó ṣì kàdéhùn láàárín àwọn tó kó kúrò. Ṣé bí màá tẹ́ ti sọ wípé má ṣe máa gbó pẹ̀lú ẹnìkan, ó kó àwọn èèyàn dọ̀hún tán, ó lọ́ máa treat wọn why? Àbírọ́ ni mo pa? Ó dà sọpọ́ lọ́hún parọ́.
Rárá ni mí ò, Ọlọ́run ṣàánú mi o.
Wo, kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ o. Kò sọ̀rọ̀ àdúrà ló wà nílẹ̀ yìí, kò dẹ̀ sọ̀rọ̀ àwẹ̀, ọ̀rọ̀ àtúnṣe ló wà nílẹ̀ yìí. Ó ti gbọ́, O láti tún ọ̀nà ẹ̀ ṣe tó bá fẹ́ kó dára fún ẹ. Gbogbo àwọn tó ti ṣẹ̀ sí, tó ti parọ́ fún, tó ti maltreat, padà lọ bá wọn. Bẹ̀ wọ́n, gbogbo ẹ̀tọ́ wọn má fi dùn wọ́n mọ́, fún wọn padà. Wo orí ló ń borí bíjọ́ o. O ti gbọ́ ní kíá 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 báyìí ni o.
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, daddy. Mo ti gbọ́, daddy.
Tó bá ti bẹ̀ gbogbo wọn, tó ti ṣe gbogbo wọn tó yẹ kó ṣe fún wọn, and má wàá bọ ẹnu tó máa náwọn rẹ̀ tó ń ṣe irú bọ́gà tẹ̀ ń ṣe iná tẹ̀ ń kó àwọn ọmọ kúrò ń lu lọ síbòmíì.
Ah, daddy, ara ni mí. Ara ni mí, daddy.
Wo Ọlọ́run tètè, Ọlọ́run fẹ́ràn ẹ o, lọ́lọ́run tètè fi gbogbo ẹ̀ hàn ẹ o. Àwọn tó kù ó lè jẹ́ ìjìyà tó nípọn tó le gidi gan ni, sọ fún gbogbo wọn. O ti gbọ́?
Ó dáa, mo ti gbọ́, daddy, mo ti gbọ́. Máa ṣe gbogbo ẹ̀ pátápátá.
Ṣe yóò dára fún ẹ, ọ̀nà á là, torí pé ìgbà tó ń dùn náà àjọ wà ní o, ìgbà tó dẹ̀ fẹ́ ṣe báyìí náà àtúnjọ máa wà ní. Èmi náà ò ní fi ẹ́ lẹ̀, máa pè é lóòrèkóòrè. Kódà tó bá ti wà nílé àbí lọ́dọ̀ àwọn tí o ṣàṣìṣe sí, jẹ́ kí èmi náà bá wọn sọ̀rọ̀.
Ọlọ́run ọba kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o.
Ó dáa, ó ṣe, inú àdùn náà là. Ó dáa, ṣe àfi sùúrù àti mádẹ́rùn ṣe ó máa ń nira àfi kíyàn ṣe.
Ojú rí ẹnu ò lè sọ. Mukaila Libya, Mukaila Libya, Mukaila.
Mukaila, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí mi. Jọ̀ọ́, fọlọ́run bẹ̀. Mukaila, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. Nítorí mo mọ̀ pé mo ṣẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, fọlọ́run ọba bẹ̀. Dáríjì mi, Mukaila. Tuntun, má sunkún, má sunkún.
Kódà ládùú gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Ta ni yẹn?
Mukaila, èmi ni.
Ah, ah, ọ̀rẹ́, wọlé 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 wọlé. Mò ń bọ̀.
Mukaila.
Ẹ mò ń bọ̀ ọjọ́.
Ṣíṣe máa ṣe mí dáadáa ṣá. Òṣèlè tán ní fún mi lówó mi o.
Ah ah, oh, trust me. Mukaila, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn.
Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́ ọ̀nà sí àmì.
Ọ̀rẹ́, bóòlù. Ọ̀rẹ́.
Mukaila, Mukaila.
Ah, ọmọ ọba.
Mukaila, Mukaila. Báwo ni? Ó yá, dá mi lóhùn.
Mò ń bọ̀, ẹ máa pa bọ́ọ̀lù là, àmà lọ́la.
Oṣù Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀.
Ẹ ọ̀la ọ̀la.
Mukaila.
Àgbáyé.
Mukaila.
Ìyá di wúrà. Yé. Mo gbé. Ìyá di wúrà. Olóṣèlú ń ṣe. Ah, ó jẹ gbèsè. Yé, ayé mi, ayé mi bàjẹ́. Ìyá di wúrà. Ah, ah, wàhálà ìdé. Ah, báwo ló ṣe rìn?
Bàbá Diwúrà, kò kí ń ṣe ẹjọ́ mi. Bọ́gà mi ló gbé mi lọ síbẹ̀. Wọ́n dẹ̀ ti ní ká búra wípé àní sá lọ. Kò ń ṣèdùnnú tèmi náà ló jẹ́ kí n lọ síbẹ̀.
Ó padà síbẹ̀ mọ́ o. Ó padà mọ́ o. Ah, hey.
Ọ̀rẹ́ ẹ̀ tó gbé mi wá ló máa dá wàhálà sí lọ́rùn tó bá ní kí n má padà síbẹ̀. Ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe. Kò ń ṣe gbogbo àwa tá a wà ńbẹ̀ náà ló ń wà pé ká máa ṣe irú iṣẹ́ yẹn. Ṣùgbọ́n nígbà táwọn bọ́gà bá insist pé iṣẹ́ tí a máa ṣe nìyẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Kò ṣe pé ohun tó pọ̀ náà tí bá mi sùn. Ojú 15 lọ.
Èèyàn 15. Ah, wọ́n ti balẹ̀ ọba jẹ́. Wọ́n ti balẹ̀ ọba jẹ́ o. Èèyàn 15. Ilé ọba ti dán, ah, ilé ọba ti bàjẹ́. Ah, mọ́mì, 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 ah, ah, ẹni jẹ́ kó balẹ̀ aláyọ̀ jẹ́, ẹni agbójú òkun lé òde ní àgbà. Àṣẹpẹ́ yìí ni. Ó dà, kò sí wàhálà. Kò sí wàhálà. Ah.
N tó wà bẹ́ẹ̀ ni wípé wàá sanwó ilé tó gbé o, because tí mi bá kówó délé wọn ní kọ́lẹ̀ fún mi o.
Láti ṣe àìmọye ẹni tí Libya ti ràn lọ́wọ́.
Ó dà.
Ẹ̀gbọ́n kọ́.
Ẹ ṣé.
Mukaila, dáríjì mi jọ̀ọ́ torí Ọlọ́run, Mukaila, jọ̀ọ́ torí Ọlọ́run, fọlọ́run ọba bẹ̀. Mukaila.
Ah, mọ́mì, ẹ ṣé mi gan o. Ah, ẹ ṣé mi, ẹ ṣé mi, ẹ ṣé ẹlẹ́dàá mi. Torí Àwọn tó kù máa máa sọ̀rọ̀ wá ní bọ́gà, wá ní bọ́gà tèmi o, bọ́gà tèmi ló dájú ó ń ṣe gbá ó ṣá o, àìpẹ́ nǹkan kan lẹ́tún fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ mí níṣù.
Torí Mukaila, torí wọ́n ní àròkàn àròkàn òun máa mú ẹkún àsùnsùn dá wá. Jọ̀tòrò náà, Mukaila, dáríjì mi. Èmi náà ti gbà, mo ti gbà pé ẹ̀ṣẹ̀ pé mo ti ṣẹ̀ sí ẹ. Mo pásítọ̀ mi gan tún ní pé kí n ránṣẹ́ kí n pè ẹ́ wá, pé tó bá lọ́dọ̀ mi bíbá kí n pè àwọn kóun bá ẹ sọ̀rọ̀. Jọ̀tòrò Ọlọ́run.
Onídìí kí n fẹ́ bọ́ lọ́hùn fà àìṣọ́ Ọlọ́run, Ọlọ́run dáríjì wá àbí ẹ̀ẹ́dẹ̀ ti ṣe tí nìyẹn ṣètò Ọlọ́run, àmọ́ fún mi mo ti yáfi ẹ̀fọ́ lọ́hùn.
Ṣé o ti dárí Mukaila, ṣòro àwọn ìyàwó ẹ̀, bá mi bẹ̀ ìyàwó ẹ̀ kíkó jọ tó lọ́nà kò ṣòro gbogbo owó tó jẹ mí ní ìyọ̀ǹda fún látàyè dé ọ̀run torí Ọlọ́run.
Sí wàhálà. Kò sí wàhálà.
Ó ṣe ọkọ mi.
Mukaila, Mukaila, Mukaila in Libya. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́ ọ̀nà sí àmì.
Hello, Mukaila.
Hello, sir.
Ẹ mú ké.
Ẹ ra sir, ẹ ra sir.
Wo problem wà díẹ̀ o. Brother ẹ broke gan bad bad badly. Yeah, mo broke gan. Mo á wò pé ẹni tó bá kú ni kù lá bájá ẹ. O get me. Mo á wò pé okay kí n kan sábúrò mi kó mí sí mi lára bó ṣe máa ń mí.
Ẹ má worry, ẹ má worry.
Orí ẹ pé ṣé báwo ni, ṣé báwo ló ṣe máa jẹ́?
Ẹ má worry, màá bá yín send ẹ̀. Ṣèbí towó ìṣòro owó ṣáà ni.
Má jẹ́ kó pẹ́ rárá jọ nítorí tọlọ́hun. Mo ní ìdí ẹ̀ gidi gan ni. Ṣùgbọ́n pé kí n tó lè pè ẹ́, ó ní láti jẹ́ pé nǹkan ti wọ́ ni. O get, nǹkan ti wọ́.
Ẹ ṣàkọ send account number yín sir, ẹ send ẹ̀ sí mi. Ẹ má worry, ẹ má worry sir. Ẹ send ẹ sir, ẹ má worry sir. Ṣèbówó ẹ náà ni. Ẹ send ẹ, no problem sir. Very nice day sir. All right, sir.
Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila in Libya. Oríjà kéré délé. Mukaila in Libya. Títa ríro là ń kọ́là, tó bá jìnnà tán ló máa ń dòge. Ayé ẹ wá o Mukaila láti Nàìjà tó fi délùú Libya, kò sẹ́ni tó ń kó ṣẹ̀rú, àmọ́ bí a bá ti bára ibẹ̀ la ṣe. Ohun ojú rí ẹnu ò lè sọ. Mukaila in Libya, Mukaila in Libya, Mukaila, Mukaila, Mukaila in Libya. Ẹ sáré wá, ẹ sáré wá, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ọ̀nà sí àmì. Gbogbo ṣàgálà tó fẹ́ níbí, oríjà kéré kò délé, àtọmọdé àtàlàgbà, àní kárí bá ti ṣe. Àìmọye ẹni tí Libya ti ràn lọ́wọ́ tẹ̀gàn kọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ níbí àti jẹ́ onílé àdógún, àmọ́ ìgbà tó wá débí ní gbogbo ẹ̀ lọ déédéé. Ká dúpẹ́ lọ́wọ́ ọba tó náyé, ibi orí bá dání sí là ń gbé. Mukaila, Mukaila, Mukaila in Libya, Mukaila in.